Ọba tó darí afẹ́fẹ́. Adédoyin sẹ́nu tìrẹ̀là o. Ọba tó darí afẹ́fẹ́.
Akọlù bá wa darí.
Akọlù ọgbọ́. Akọlù ọgbọ́. Akọlù ọgbọ́. Ẹ̀yin tẹ́ pàdé tẹ́ yóò dàgbà.
Ọmọ akọlù nìyẹn, ó ti gbọ́.
Akọlù tó ń gbọ́ o, akọlù tó ń gbọ́ o. Adédoyin ọ̀gbọ́n rí bí sí mi o. Adédoyin ọ̀gbọ́n rí bí sí mi o. Akọlù tó ń gbọ́ o. Adédoyin ọ̀gbọ́n ẹ̀mí ọ̀gbọ́n mi dáadáa o. Wọ́n ti kẹ́ láàfin ọ̀wọ̀ lára ẹ̀ o. Akọlù tó ń gbọ́ o. Akọlù tó ń gbọ́ o. Ọmọ máa kú. Tìmọ́tù Tìmọ́tù Adédoyin, Adédoyin má jẹ́ omi akọlù o. Ibi tó wà ní ìsìnbáyé lọ́sọ̀ ọba akọlù o. Akọlù tó ń gbọ́ o.
When we remember Timothy, water run away. When we remember Timothy, water run away. When we remember, when we remember, when we remember, aye, aye, water run away, aye.
When we remember Timothy, water run away.
Water run away. When we remember Adegoke, water run away. Water run away.
Akọlù ogbó.
Ọgbà akọlù o.
Akọlù ogbó.
Akọlù tó ń gbọ́ o.
Akọlù ogbó.
Ọgbọ́ o. Adédoyin ọ̀gbọ́n lọ́la gbọ́ ọ̀rọ̀ o.
Ọba tó darí afẹ́fẹ́. Wá darí Adédoyin sẹ́nu sí.
Ọba tó darí afẹ́fẹ́. Adédoyin sẹ́nu tìrẹ̀là o. Ọba tó darí afẹ́fẹ́.
Akọlù bá wa darí Adédoyin
sẹ́nu tìrẹ̀là o. Ọba tó darí afẹ́fẹ́.
Adédoyin ti ṣe wá. Adédoyin ti bá wa jẹ. Àwọn mẹ́rù wa padà lẹ́yìn rẹ̀. Omi ló
máa gbé ẹ lọ. Adédoyin ti ṣe wá. Adédoyin ti bá wa jẹ. Àwọn abẹ́rẹ́ máa padà lẹ́yìn rẹ̀. Omi ló máa gbé ẹ lọ. Ó máa gbé ẹ lọ. Omi ló máa gbé ẹ lọ. Adédoyin, omi ló máa gbé ẹ lọ. Omi ló máa gbé ẹ lọ. Omi ló máa gbé ẹ lọ. Adédoyin rẹ̀ wá jẹ́. Adédoyin padà lẹ́yìn rẹ̀. Omi ló máa gbé ẹ lọ.
Omi ló gbé lọ.
Lẹ́yìn rẹ̀, omi ló máa gbé ẹ lọ.
Adédoyin ò ní ríbi síbi o. Gbogbo ẹbí Adédoyin ò ní gbàdúrà mọ́. Látòrí lọ ògùn Adédoyin wọ́n máa wọ ẹ lọ́dí o. Ìdílé Adédoyin.
Omi ló máa gbé ẹ lọ.
Ẹ̀pà gúnùgún tán ẹ̀ sì fẹ́ ká dún, ẹ̀pà kàlàmọ́gbò ẹ̀ sì fẹ́ ká sùn, ẹ̀pà Timothy tán ẹ̀ sì fẹ́ gbáyé. A kì í pa gúnùgún káká dún, a kì í pa kàlàmọ́gbò ká sùn. Ẹbí Timothy wá ń pariwo pé orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Ẹ̀dá wọn lóró onílé ayé wọn. Orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Ìṣẹ̀dá lójókòó á dà o, ẹ̀dá rẹ̀ á já o. Orí rẹ̀ á dà o, ẹ̀dá rẹ̀ á já o.
Ọ̀rọ̀ kàbìtì lọ̀rọ̀ tó ń bẹ́ńlẹ̀ yìí o, káyé ó gbọ́. Kì í kúkú ṣe pé n tó ṣe mí ò sẹ́nìkan rí kí n tó mú gbé bọ́nu. Ọ̀rọ̀ ẹ̀mí tí ò láàrọ̀ táyé mú bíntín ló sọ wá da láriwo. Olè kì í jàgbà kó má ṣe lójú fìrí ló jẹ́ máa pariwo lórí ikú Timothy. Ọlọ́run ìbà rẹ, ọba tó dáyé tí ó jogún ayé, ọba tó dàgbà tígbà ò ní bọ́mọ́ lọ́wọ́ láéláé, alágbára láyé àtọ̀run tó mọgbọ́n bébé tí ń bẹ nínú ọmọ adarí irun, abánidòpọ̀ mọ́sẹ̀ké, alágbára ńláńlá sọ̀rọ̀ mọ́yẹ̀. Mo gbógo fólógo, mo fìyìn fóníyìn, ṣé bí wọn náà ni ìwọ ni ọba tó dóníṣẹ́ búburú, ó dóníṣẹ́ rere.
Ó sì tún dá wa èèyàn tó o tún fìbò òsì rán tá a bá ti kó fìrí òsìkà ènìyàn. A ti sọ̀rọ̀ títí lórí ikú tó pa Dámiláre kèrèmí kọ́ o. A ti sísọ lójú eégún alubi. A ti tàpẹ̀tẹ̀ ọ̀rọ̀ tẹ́tí ò lè palàbà láéláé sétí gbogbo atọpinpin ikú Timothy. Mo tún ní kí n sọ̀rọ̀ bí akéwì náà káyé ó tún lè kó fìrí ẹ̀bùn mi ni. Káyé ó lè máa róńgbọ́ lọ́jọ́ abá lọ, ká sì lè ṣàlàyé fáyé irú ikú tó pa Timothy. Mo fẹ́ kọ́ ọmọ tí ò tí ì dáyé ó gbọ́ nípa ilé ìtura kan. Hilton Honor nílé ìtura ọ̀hún jẹ́, wọ́n nílé Ifẹ̀ ló wà. Hilton Honor nílé ìtura ọ̀hún jẹ́, wọ́n jingiri púpọ̀ nínú ìwà ìkà.
Ṣe ti gbàgbé pẹ̀yìn máa kú ní Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Ẹ̀pá ní fọ̀nà fọ́sù. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Ṣé nítorí owó ni? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Ṣé nítorí agbára ni? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Àbí nítorí ọlá o? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Ẹ ti ṣe bẹ́ẹ̀ ò ní kú mọ́. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Abẹ́ fi ń wàpò. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé? Abẹ́ fẹ́ dọ́lọ́hún ni. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy, kí ló dé?
Ọ̀rọ̀ ń bárò márò fọ́ ẹkú ìbánidárò ẹni wa tó lọ. Afàìsẹ̀ èèyàn làfà ìdárúkọ ní tẹ̀lé ń tẹ̀lé àwọn tó bá wa kẹ́dùn wọn pọ̀ púpọ̀ jù. Omi lẹ́ngbẹ́ làwọn asọ̀rọ̀là tí wọ́n ń pè ní blọ́gà wọ́n dúró déédéé. Ojoojúmọ́ ni wọ́n ń lọgun Timothy ò gbọ́dọ̀ kú gbé. Gbogbo ariwo tẹ́ ẹ pa kì í ṣàpadànù lásán. Ẹ ṣeun ṣeun, adúpẹ́ lọ́wọ́ yín, ẹ kúkú ṣeun. Tètò àsùnwọ̀n ìrànwọ́ àyà Timothy tẹ́ ẹ fi fẹ́ bí Olúwa Dámiláre Timothy Adégòkè lówó, adúpẹ́, ẹ ṣeun, ẹ ò ní rírú ẹ̀. Gbogbo ọmọ bíbí ìlú Èrúwà ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ Yorùbá ti lẹ́tàjò ló ń dúpẹ́, ẹ kú àrótì wa, adúpẹ́, ẹ ṣeun. Gbogbo ẹbí Timothy Adégòkè Olúwadámiláre, àwa ń dúpẹ́. Adúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ṣe wá lóore lórí ọmọ wa tó lọ tó lówó gbígbóná rán lọ sálákejì. Adúpẹ́ lọ́wọ́ yín tẹ̀ jẹ́ kó lówó ẹ̀jẹ̀ ó fàjẹ́ kú ìyàjẹ́ bíi Timothy.
Ìlú Èrúwà ò ní jẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀ mọ́. Ọba sẹ́kù òdòdó bàbá ẹ̀ wá kéré fọba ṣúra àpáńpá wẹ́ẹ̀wẹ́ àpò mẹ́ta ìléwú onígbà aporo kò ní jẹ́ kírú ẹ̀ ó ṣẹlẹ̀ lérúwà mọ́. Ẹni tó sì ṣe irú eléyìí, gbogbo òkè méjèèjì ìlú Èrúwà yóò ṣèdájọ́ fún un. Tọmọtọmọ tóun náà bí yóò ṣèdájọ́ fún un. Torí pé ó pa ọmọ ọlọ́mọ, òun àti máníjẹ, òun pẹ̀lú máníjẹ, òkè méjèèjì ìlú Èrúwà ó ṣèdájọ́ fún wọn. Ọba Sẹ̀kú ó ṣèdájọ́ fún wọn. Ilẹ̀ Èrúwà kì í yọ̀ yẹn lójò, inú ẹ̀rùn ni máa yọ̀ yẹn. Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe é, Ọlọ́run ló bá wa mú ilẹ̀ Èrúwà ló mú. Yóò fẹ́ léyìí dópin ẹ̀, yóò fẹ́ léyìí dópin ẹ̀. Òun ní òkú kọ́ máa bá tiẹ̀ lọ. Kíjọba ọba wa ṣèdájọ́ dáadáa ni o. Kọ́ síjú àánú wo àmọ́ wá gbàdúrà pé àwọn ọmọ àtìyàwó kí wọ́n jọ kí wọ́n rẹ̀ wá lọ́wọ́ àtijọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lórí àwọn ọmọ, àwọn ọmọ wẹ́. Ó yẹ kíjọba ó dákun kí wọ́n rẹ̀ wá lọ́wọ́, ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, ìjọba ìbílẹ̀ gẹ́ kọjọ ìbílẹ̀ Èrúwà, Ìbàràpá East Local Government, kí gbogbo ìjọba mẹ́tẹ̀ẹ̀ta fẹ́ kí wọ́n rẹ̀ wá lọ́wọ́ lórí ikú Adégòkè, Timothy Adégòkè, wọ́n rẹ̀ wá lọ́wọ́ láti lè tọ́jú àwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀ tí wọn ò fi ní ráre, tí ìyà ò fi ní jẹ wọ́n. Abẹ̀ wọn ni wọ́n rẹ̀ wá lọ́wọ́ o.
Adégòkè Timothy Olúwadámiláre, ó mọmi ayé, ó ké bí ọmọ tuntun ṣe é ké. Lọ́jọ́ 4 oṣù kẹjọ ọdún 1984, ìlú Èrúwà lábí Timothy Àlàní sí lágboolé olórí Èrúwà tuntun. Ipò kẹta lolúwadámiláre Timothy Àlàní nínú ọmọ ìyá ẹ̀. Samson lábí Olúgbadé tẹ̀lé kátó bí Timothy gangan. Abíọ́lá la bí kátó bí Túnmiṣe. Ọlámídé ni bàbá wọn fi ṣàbígbẹ̀yìn. Bọ́lá ti tó Victoria ọmọ Àyìndé nígbó ọ̀rà lásàkó láyà Timothy Àlàní táwọn ẹni bí yẹ̀ ní sáà. Timothy bàbá àbèjì.
Timothy Olúwadámiláre Adégòkè Àlàní, ojú rẹ̀ relé kò délé mọ́, ojú rẹ̀ ti wá roko kò dọ́nà oko, ọmọ ti kú lóko, ìyá ò gbọ́n lé. Ilé ìtura Hilton Honour tó jẹ́ ti Dr. Abdulrahman Adégòkè Adédoyin ní Timothy sùn sí, nítorí àtìlà lọmọ ọlọ́mọ fi ń já làǹbá kiri. Ó ní bí síbákọ̀ tí ọ̀là ó yẹ kọ́mọ inú rẹ̀ ó yẹ kórókó ńlọmú tẹpẹlẹ mọ́nà ẹ̀kọ́ lọ́jọ́ jíjẹ, lọ́jọ́ àìrí, lọ́jọ́ ọ̀kẹ́rẹ́fẹ́bí sùn tó pọ̀ jújọ́ ayọ̀ lọ. Ó gbìyànjú, ó di chartered accountant, wọ́n ló tó gẹ́. Olúwadámiláre ní kò tí ì tó nǹkan kan, ó lóun ó gbìyànjú láti gbọ̀n ìyànù fẹ́ bí ẹ̀. Ó tẹ̀síwájú lọ́báfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tí ń bẹ nílé Ifẹ̀, kó sì tún fakọyọ. Ìdánwò àṣekágbá ládégòkè ń ṣètò lọ́wọ́ tó fi dẹni tó ń sùn lóòtẹ́ẹ̀lì Adédoyin. Lóhun gbogbo bá polúkúrú muṣu mọ́mọ́ ọlọ́mọ lọ́wọ́. Wọ́n ní wọ́n pé irọ́ kọ́, irọ́ ni. Lọ́gànjọ́ òru ni wọ́n jálẹ̀kùn mọ́ Timothy lórí. Wọ́n pọmọ ọlọ́mọ bí ẹni pẹran. Wọ́n dáyàwó olóògbé sóko àárù. Wọ́n pa bàbá tó bí sáyé. Wọ́n ní bí yeye tó bí bá ti lè ṣe kó máa ṣe lọ. Wọ́n gbẹ̀jẹ̀ Àjàní sígbà, wọ́n fọmọ ọlọ́mọ rì níhù.
Ayé ṣe yìí tán o, Ayé ṣe yìí tán o, Ayé ṣe yìí tán o, Ẹ kògo wọn lójókòó, Ìlú Èrúwà ń ké, Ìlú Èrúwà ń ké o, Ẹkún àsùn ń dá, Ẹ fi sínú ẹbí Timothy, Ẹ fi sínú ẹbí Timothy, Ẹ ṣèkà kògo ẹbí o, Ẹ ṣèkà kògo ẹbí o, Ẹ pa wọ́n lẹ́kùn ọmọ, Ẹ pa wọ́n lẹ́kùn ọmọ, Kò lóhùn ò jẹ mọ́ o, Kò lóhùn ò jẹ mọ́ o, Ayé ló yọwọ́ ẹ láwo, Ayé ló yọwọ́ ẹ láwo, Ayé ṣe yìí tán o, Ayé ṣe yìí tán o,
Ẹ máa dóró. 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 Ẹ máa dóró.
Kó tó dọjọ́ kejì, wọ́n ti sun bẹ́ẹ̀dì níná, ó jóná túútúú. Wọ́n ní Timothy wò sọ̀dọ̀ àwọn. Wọ́n walẹ̀ kótókótó, wọ́n bolúwadámiláre Àlàní mọ́. Wọ́n ló lówó so gbogbo tán, wọ́n lájẹgbé ní gún jẹbọ, wọ́n lájẹgbé làkàlà jòkú. Mo nírọ́ ni, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ní ká fò kánìṣó, olówó so gbogbo tán lọ́dọ̀ ọ̀tà wọn, kíyà ọmọ ìjọmọ tálíkà ló kù. Èrúwà sẹ́ẹ̀sùn o, wọ́n ti pọmọ yín. Ó yá, ẹ dìde. Òkè méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó dìlú Èrúwà mú, ó yá, ẹ dìde. Àkùkọ gàgàrà tó lè rúwà, ó yá, ẹ dìde. Agbẹdúdú orí òkè lé sẹ́ẹ̀sùn níbẹ̀ yẹn ni, ó yá, ẹ gbéra sọ. Òkè méjèèjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó lè rúwà, ó yá, ẹ wá lọ gbìjà Timothy. Ọba ṣẹ̀ kú, akọlù, apáńpá, àdúróbọ, abẹ̀rẹ̀bọ, àbọ̀ fọ̀hún onígbà poro, iṣẹ́ ti yá o. Ọba Èdùmàrè dákúndábọ̀ yé wá gbìjà aláìní lọ́wọ́ àwọn aforó láyé lára àwọn ènìyàn ìkà tí wọ́n ń lo dúníyàn bíi pé wọn ò ní fi bẹ́ẹ̀ lẹ̀. Abdulrahim Adédoyin Adégòkè, wọ́n ní dáródáró ṣọ́ra kó o má bàa sáródá, nàyànnàyàn ṣọ́ra kó o má bàa nẹ́ni èèwọ̀. Ta ni ó dowó lóbìlẹ̀jẹ̀ ń wá wọn ṣàyẹ̀wò bóyá ó lè jẹ́ràn èèwọ̀ lọ́dọ̀ ẹ̀bọra búburú wọn tí wọ́n ń fọmọ ọlọ́mọ sọsẹ́.
Kábíyèsí o. Ọba Sẹ́kù ní onírun Èrúwà, ẹni tó tẹ Èrúwà ní. Àwa pe ọba Sẹ́kù Oyinlọ́lá Àkàlákọ̀ yìí ọlọ́ríbi kú sí, ẹ dìde, ẹ gbè wá níjà. Yẹyẹ ọmọ ní gbọmọ ìrùkẹ̀rẹ̀ gbọmọ Ọ̀rúnmìlà lórí ikú Timothy Adédoyin, ẹ gbè wá Adégòkè.
Timothy Adégòkè.
Timothy Adégòkè, ẹ gbè wá níjà, ẹ má jẹ́ yọ̀ ọ̀jẹ̀ wá gbé, ẹ wò wá ràn. Gbogbo òkè méjèèjì ìlú Èrúwà, gbogbo ẹ̀yin alálẹ̀ tẹ̀ tẹ̀ ìlú Èrúwà, ẹ gbè wá níjà, má jẹ́ yọ̀ ọ̀jẹ̀ wá gbé o, ẹ ràn wá lọ́wọ́.
Bàbá ìníṣẹ́wàlú yìí, bàbá ìníṣẹ́wàlú yìí, ẹ̀yin lẹ wọlú lẹ ṣèlú yìí, ẹ̀yin lẹ mọ àwọn ògo tó lè dìde, ẹ̀yin lẹ mọ àwọn ògo.
Tó lè kó bẹ́ẹ̀. Ojú yóò pẹ́ lórí wa o. Ẹ fún ọbẹ̀ ẹ gbé kókó wá ẹ bá sọ̀rọ̀. Bàbá
Ọmọ ẹni wọ́n pa ń pa kópa yìí.
Ẹ bá ṣèdájọ́ fún o.
Bàbá, ẹ ń gbọ́ ọmọ wí o.
Ẹ bá ṣèdájọ́ fún Adédoyin o.
Ẹ̀yin lẹ mọ̀ sẹ́rẹ́ ẹ̀yin lẹ mọ̀ sẹ́rẹ́, ẹ̀yin lẹ mọ̀ gbogbo wa bá ṣe wà yé, ẹ̀yin lẹ jẹ́ wà dòde o. Ọmọ yóò gbọ́dọ̀ lọ bẹ́ẹ̀. Lóòótọ́ wọ́n ti pa, ṣùgbọ́n Adédoyin gẹ́gẹ́ tọ́pá yìí, àfẹ́ kí rẹ̀ kó gbọ́dọ̀ mọ́ láyé o. Àfẹ́ kó gbọ́dọ̀ mọ́ bàbá o. Abáyìí báyìí báyìí kẹ́nìyẹ. Ó yẹ wọ́n lọ́jọ́ lọ́wọ́ wọlé lọ.
Omi ara ẹ̀jẹ̀ ara Prince Adédoyin kó máa gbẹ.
Gbogbo ẹ̀ẹ́dẹ́gẹ́dá tó bá ti fi ẹ̀jẹ̀ èèyàn tí fi ń ṣe ipò láti débìkẹ́ láti máa tẹ̀.
Omi ara ẹ̀jẹ̀ rẹ̀ kó máa gbẹ.
Máa gbé bàbá. Ẹjọ́ rí bẹ́ẹ̀ o. Ẹjọ́ ṣe bẹ́ẹ̀.
Nígbà tí ẹ tẹ ìlú Èrúwà, tí ẹ ń fi erí jágbókin, tí ojú ń pọ́n ṣe yín. Nígbà tí ojú ń pọ́n ṣe yín, idà tẹ́ fi ń jagun, tẹ́ fi ń ṣẹ́gun àwọn ọ̀tá yín ní. Idà òun náà lẹ mú lọ́wọ́ yìí, tẹ́ fi ń jagun, tẹ́ fi ń ṣẹ́gun àwọn ọ̀tá yín. Tí ogun kẹ̀kẹ́ ò lè kó ọmọ ìlú Èrúwà, tí ọmọ Èrúwà tí èmi kú ikú kíkú, ìbọn ọwọ́ yín ní tẹ́ fi ń kọjú dà àwọn ọ̀tá. Àwa bẹ̀ yín ní wákàtí àti àkọ́kọ́ yìí, ẹ dìde lẹ̀, ẹ lọ gbèjà wa.
Adédoyin.
Ẹ kọjú Adédoyin. Adédoyin.
Adédoyin ni o.
Adédoyin. Adédoyin.
Ẹ bá a ṣe jagbajagba.
Tó pa ọmọ wa, ẹ bá wa ṣe jagbajagba. Ẹ bá wa ṣe rere dẹ. Ẹ bá wa ṣe rere dẹ. Ẹ bá wa yẹ ẹ̀jẹ̀.
Ìbọn yìí.
Gbogbo tó ní pátá, Adédoyin, Adédoyin, Prince Adédoyin Adégòkè, gbogbo tó ní ẹfí ẹbẹ, gbogbo tó ní pátá tó ń mínú ọ̀rọ̀ ẹ̀ àti tí ò mí, kó wá bẹ̀rẹ̀ sí lọ́ọ́ bàjẹ́. Ọba ṣe kó wá bí ọ níṣẹ́ ni omi lẹ́yìn bàbá jẹ ti mi rí, bàbá ṣe báyìí ọ̀nà ọba wọn kí ẹ ká àti ohun tí ò mí nù ní ẹ̀ kó bẹ̀rẹ̀ sí bàjẹ́, kó bẹ̀rẹ̀ sí bàjẹ́.
Àṣẹ o, àṣẹ o.
Ọjà àti ẹ̀wà ìdájọ́ ìjọba lẹ̀, àwọn afẹ́ bí wọn bàbá wọn ṣe wọn lọ bá ní sí bí ìbọn ṣe bí ògún bó ṣe ń ba ti nǹkan jẹ́ jàtijàti wọ́n lọ da yé èrú pátá. Ìjà wọn yìí ní títí ba yé èjì láyé, wọ́n lọ bá Adégòkè Adédoyin, wọ́n lọ bá yé èjì jẹ́ kí nǹkan bẹ̀rẹ̀ sí bàjẹ́. Gbogbo tó ní láyé, gbogbo tó ní láyé Adédoyin kó bẹ̀rẹ̀ sí bàjẹ́. Ohun tí mi ní nǹkan díẹ̀, ohun tí ò mí, ìyàwó ọmọ ẹ̀ ẹ̀rẹ̀ ẹ̀ lọ́ bàjẹ́, abẹ́rẹ́ ẹ̀ lọ́ bàjẹ́. Wọ́n ní bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀ kó lálẹ́ èrú àyè, omi èrú àyè, oúnjẹ èrú àyè, ọmọdé èrú wà, àgbẹ̀ èrú wà, obìnrin èrú wà, ajé èrú wà, ojú èrú wà, obìnrin èrú wà, ọyẹ ìlú ẹ̀jẹ̀ ẹ̀ wà lọ́ bàjẹ́.
Àwọn aṣọ yìí fún baba lónìí. Ó dìgbà tí ìdájọ́ òdodo ọmọ àní bọ́ aṣọ yìí ó.
Aṣọ yìí ní kẹ́ máa wọ̀ lọ.
Aṣọ yìí kẹ́ máa fi tírèsì wọn káàkiri. Àwọn ni wọ́n pa wá lọ́mọ.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Ọyá ọyá, tí bá lè tẹ ọkọ̀ bá ike yìnbọn sókè kí ayé Adédoyin ó bàjẹ́ o. Ọyá. Ọyá wa lọ kọ ìbànújẹ́. Mo fẹ́ kọ́ lọ kọ ìbànújẹ́ sí ìdílé Adédoyin lónìí. Adédoyin kọ Adédoyin. Ó ṣe ohun tó dùn ẹ́.
Adédoyin Ilé Ifẹ̀.
Adédoyin Ilé Ifẹ̀. Ọyá wa lọ bá lónìí kọ ìbànújẹ́ sínú orí wọn.
Àṣẹ́gun.
Wọ́n gbé wọn àgbọ̀n bẹ̀ yẹn. Ìbànújẹ́ jẹ́ tiwọn. Adédoyin ọ̀gbọ́n ní sinimá o. Ìdílé Adédoyin ọ̀gbọ́n ní sinimá o. Òkú Adédoyin, ìdílé Adédoyin ọ̀gbọ́n ní sinimá. Gbogbo ọ̀dọ́ ìlú àpátápátá. Akọ àgẹ̀gẹ̀ máa fi ṣọ ẹ̀ṣọ́ wa. Má jẹ́ àgbọ̀ láburúkú lórí gbogbo wa. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ fi ẹ̀jẹ̀ wa tà yẹn kí ìbànújẹ́ ó débẹ̀. Akọ ọyá lọ́kọ̀ ìbànújẹ́ sílé wọn. Ọyá lọ́kọ̀ ìbànújẹ́ sílé wọn. Àwa jẹ́ kí bàbá wa yìí. Kí lórúkọ yín bàbá? Olóyè Hamzat. Máa kọ ẹ̀yọ̀ sínú ilé wọn. Máa kọ dùnú sínú ilé wọn. Àbò ńlá àgọ́ yìí máa kọ́. Nítorí ó dúró ti wá. Ó ṣe ọmọkùnrin. Ó ṣe bí akọ. Ìwọ akọ yìí máa kọ ẹ̀yọ̀ síbẹ̀. Agbára tàlábíà máa kọ́ sí ara ẹ̀. Gbogbo àwọn tá a dómi yìí kí àkọ́ yìí kọ́ máa kọ́ ẹ tí wa o. Àyè ìdílé Adédoyin tó pa á ní ògo ACA kí ìbànújẹ́ kọ́ lọ dé wọn. Kí ìbànújẹ́ kọ́ lọ bá wọn. Àkọ́kọ́ gbọ́ wọn ká ṣe oṣù kún bẹ́ẹ̀.
Àwọn alágbèdúdú orí òkè lé àkùkọ gàgàrà ẹ̀kọ́ lérú wà gbé ní dájà wa. Àkùkọ gàgàrà yìí afẹ́kọ̀lọ́ ọkọ̀ lágòkè òru sínú ilé ẹni tó pa Timothy Adépọ̀jù kọ̀ọ̀kan ìbànújẹ́.
Àṣẹ àgbẹ̀dúdú ní orí òkè ló.
Òun ló pa ọmọ wa Timothy Adégòkè.
Agbẹ̀dúdú orí òkè ló.
Afẹ́kẹ́ ẹ̀jẹ̀ ara omi ara ẹ̀ kó gbẹ.
Afẹ́kọ́ gbẹ dànù.
Afẹ́kẹ́ ẹ̀jẹ̀ mi ara.
Afẹ́kọ́ gbẹ.
Kó gbẹ.
Ọya ọya gbé òkè.
Ayé àgbẹ̀dúdú orí òkè ló òkè ló.
Àkùkọ gàgàrà ẹ̀kọ́ lérú wa gbé wa ní. Àgbẹ̀ wa gbé wa níjà.
Agbe ẹ̀yìn alálẹ̀ àgbẹ̀ wá gbẹ̀ wá níjà. Ẹ má jẹ́ kí ìyà yọ jẹ wá gbé. Gbogbo àwọn ògùn Èrúwà la tún wà ńlẹ̀ yìí. Ẹ má jẹ́ kí ìyà jẹ wá gbé. Èyí tí wọ́n ṣe yìí kó jẹ́ ìbẹ̀rẹ̀ àti òpin fún wọn. Gbogbo ìdílé wọn pápátá kí wọ́n parun nínú ilé kó má ṣe orúkọ wọn mọ́. Torí ẹni bá ṣe ìrókò ó ṣe gbági. Wọ́n ti tẹ ìlú Èrúwà, wọ́n ti tẹ̀ wá lójúmọ́lẹ̀. Ẹni wọ́n ti tẹ ejò ní ìrù yóò rí jẹ ejò. Wọ́n ti tẹ Èrúwà mọ́lẹ̀. Ẹ̀yin alálẹ̀ dìde, ẹ lọ́ọ́ gbẹ̀ wá níjà. Ibi ọ̀gbọ́dọ̀ ṣẹlẹ̀ sílùú ọmọ Èrúwà mọ́ o. Gbogbo oníkọ̀ọ̀kan tí ń kàwé tó ń wá ìdùnnú burúkú ọ̀gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí wọn mọ́ o. Ayọ̀ la fẹ́, orírun wọn la dúró sí yìí ní ìlú Èrúwà bíi tí Èrúwà ti ṣẹ̀. Ìdùnnú là ń fẹ́ fún gbogbo ọmọ Èrúwà pátápátá. Àfẹ́ ìbànújẹ́ mọ́ o. Ìbànújẹ́ kọjọ́ pin kó bá gbogbo eléyìí lọ àti Oríyọmí Hamzat, gbogbo àwọn Afẹ́nifẹ́re tí wọ́n ti ìlú Èrúwà lẹ́yìn lórí Tìmọ́tíwù. Ìdùnnú la fẹ́ pẹ̀lú wọn. Ọlọ́run ọ̀run bá wa ṣe bẹ́ẹ̀ fún wọn o. Ẹ wá tì wá lẹ́yìn, ẹ má jẹ́ kí eléyìí náà kó jẹ́ àbámọ̀ fún wa o. Ẹ tì wá lẹ́yìn o.
Kíkà Eégún burúkú àti ìṣàkóso lẹ́yìn.
Agbègbè.
Ẹ́ onígbà ìpẹ́ àjà tó òjò mọ́ sùn o. Ẹ́ ìjáwájà o. Ẹ́ rò kíkà.
Ṣètì gbàgbé pẹ̀yìn máa kú ní lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ẹ̀pá ní fọ̀nà fọ́sù. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ṣé nítorí owó ni? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ṣé nítorí agbára ni? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Àbí nítorí ọlá o? Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ẹ ti ṣe bẹ́ẹ̀ ò ní kú mọ́. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Abẹ́ fi ń wàpò. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Abẹ́ fẹ́ dọ́lọ́hún ni. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ẹ ò lè dọ́lọ́hún. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Owó tó fi sílẹ̀ o. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Agbára tó máa tán o. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ipò tó fi sílẹ̀ o. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy kí ló dé? Ẹ ò sì rántí kú o. Lẹ́ẹ̀fì gbẹ̀mí Timothy